Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi náà bí lé bàbá.
Ẹ̀yin náà bílé bàbá.
Kí lẹ lè sọ nípa wọn nígbà tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá?
Ah, mo lè sọ ìtó pọ̀. Èmi kò ṣiṣẹ́.
Ẹ máa ṣe, ẹ máa.
Mo lè sọ ìtó pọ̀ torí ìgbà tó ń ṣe iṣẹ́ tíátà, ìyàwó ẹ̀ náà ń pè mí. Tó bá ń lọ sọ̀sà, tèmi pẹ̀lú ẹni, kò síbi tó lè lọ, tèmi pẹ̀lú ẹni tó ti yé yín. Nígbà tó bẹ̀rẹ̀ tíátà, kì í ṣe pé mo ṣe ọmọ kékeré tó ti yé yín. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo lè dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn. Irú ìyá rẹ̀ ń bọ̀ ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tòró tọ́jú ẹ̀, ó ṣe bí ọtí bí ọmọ ṣe ṣe fún bàbá. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Folúkẹ́ Dáramọ́lá àti Folúkẹ́ Dáramọ́lá, àwọn yẹn náà tọ́jú ẹ̀.
Folúkẹ́ Dáramọ́lá náà, òun náà tọ́jú ẹ̀. Mo wá ń bẹ Ọlọ́run pé kó mọ̀ tọ́jú àwọn náà, gbogbo àgbòjúlé wọn kó má lọ sófo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀gbọ́n mi kò sùn mí, kò ya wèrè, wọn ò fi ẹgbàá mú oúnjẹ fún un. Ó kologi ní tẹ́ẹ̀dì ẹ bọ̀ pé èmọ̀ ló bọ̀, ó lọ rè, ó bọ̀ rè.
Ẹ ṣé gan, màmá wa. Wọ́n ní kò sẹ́ni tí ó lárúgbó yìí kì í dàgbàdàgbà ó fẹ́ kó lọ. Ẹ kí ni kí báwo ló ṣe rí lára yín gbà tẹ́ gbọ́ pé bàbá wa jáde láyé?
Ìyìn kò dùn lẹ́nu mi, àjẹpọ̀ ọmọ mi kan wà níbí. Wọ́n ń sọ̀rọ̀ sí mi wípé òkú ẹ̀ palẹ̀ òkú ẹ̀ bọ̀dà. Mo ní mo mọ̀, mo mọ̀ pé òkú ẹ̀ bá ní, ṣùgbọ́n bójú sì ń lọ 100 ọdún kíkìbà kíkìbà fẹ́ kó kú kó kú. Ṣùgbọ́n mo wá dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe pọ́n fi sọ́bìrì mọ́ ara ẹ̀ràn ẹ̀yìn títì, ó fọwọ́ rọ́rọ́ rí kú mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkankan láwọn ọmọ ẹ̀, láwọn àbúrò ẹ̀, kò sí tó fi síwájú lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan, màmá wa. A fẹ́ kí ẹ kẹ́ kí wọ́n ní oríkì ìdílé wọn.
Ọmọ abíkéjìdé, ọmọ afọkiri òkòṣẹ ọ̀ṣọ́ọ̀rì á ní ọmọ olùdánù, ọmọ ẹni lànà tòró tòró ìlànà òye kọfà. Bàbá mi lọmọ kóbólókó kó di ṣùbọ̀ àlẹ́ àìbòlókó kó fìjàrá ẹ̀ di ṣùbọ̀ kó. Ọmọ abíkéjìdé, ọmọ afọkiri òkòṣẹ, ọmọ ẹni lànà tòró tòró ìlànà òye kọpa ọ̀ṣọ́ọ̀rì á ní ọmọ olùdánù. Ó fọwọ́rọ́ rí ikú mi. Kó má ṣìnà o, kó má ṣìnà, kó má gba ọ̀nà tí ẹgbẹ́rẹ́ kò ń gbà. Ọ̀run rẹ ni kó lọ, kó dẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀, kó tọ́jú àwọn àbúrò ẹ̀, àtàn ìyàwó, àtàn ọmọ ọmọ, àtọkọ ọmọ, àtìyàwó ọmọ, àtọmọ ẹ̀gbọ́n, àtọmọ àbúrò.
Èmi ni àbúrò bàbá. Last born bàbá wọn àti ìyá wọn. Èmi ni. Bàbá dáadáa ni, ẹ̀gbọ́n tó dáa ni. Kan tí mo kàn fẹ́ sọ, mo fẹ́ kí lórí kì Abdulsalam ọmọ abíkéjìdé nìyẹn, ọmọ àfọ̀kiri òkúṣẹ́. Bàbá mi ọmọ ṣọ́ọ̀nì náà lọ, ọmọ ṣọ́ọ̀nì fi gbé ọmọ ìdáná. Bàbá mi lọ́mọ ọmọ àjòrí àdìlẹ́kùn àforí àpọ́nlẹ́wé rẹ̀. Bàbá mi lọ́mọ lọ́nà kan tóró tóró. Abdulsalam ó lànà lànà ọlọ́mọ̀rọ̀ ní kan pamọ́ jẹ́ lórí ètò ìsọmọ́rìwọ̀. Yóò bàbá dá Ọlọ́run bá wa tẹ̀sà fẹ́fẹ́, kọ́lọ́run tẹ̀sà fẹ́fẹ́, kó tẹ̀sà fẹ́fẹ́ rẹ̀, kò jìyà láyé, kó má jẹ́ tàbí kíámọ̀. Ọlọ́run ṣàánú ẹ̀. Gbogbo àwa tó dẹ̀ fún yọ̀tà kù, káwa náà dàgbà ká dọ̀gbọ̀ ká jẹ́.
Ọmọ kájẹ tó lọ. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ṣùgbọ́n tí wa tẹ́ wá bá wa ṣe, gbogbo ilẹ̀ máa délé láyọ̀, gbogbo ilẹ̀ máa dàgbà, tẹ́ máa dògbò, ẹ̀jẹ̀ wọn ọmọ ẹ̀jẹ̀ tọmọ wọn, gbogbo ìyàwó wa náà tó tún wá, gbogbo wọn náà máa ṣoríire ní ọmọ wọn máa yà rè, ọmọ wọn á yà rè, ọmọ ọmọ oníṣẹ́ ọmọ pọ̀ bí ọ̀sán pọ̀, oníṣẹ́ ọmọ pọ̀ bí ọ̀sán pọ̀. Wọ́n dẹ̀ tọ́jú bàbá, ọmọ tó dẹ̀ tọ́jú ẹ̀ náà kọ́lọ́ ń bá mi gbé lọ́wọ́ sókè, torí ìgbà tó ti wà ń bẹ̀ ọkàn mi balẹ̀. Tí bàbá bá sókun, ó máa pín mọ́tò kún, ó máa pín gbogbo ayé tó ń dé náà ń ṣàdúrà fún. Kọ́lọ́ ń bá mi ṣàánú ẹ̀, kó má ra rẹ̀ lẹ́yìn tí bàbá, kó má ra rẹ̀, kó má mọ̀ níra, kó má mọ̀ níra. Ọmọ tó máa tọ́jú òun náà, kọ́lọ́ bá yàn fún, kó náà máa jẹ wọn, ọmọ tó máa jẹ tọmọ, ọmọ tó lọ́n tún máa ṣe ẹ̀kọ́ àǹfààní fún gbogbo ọmọ ẹ̀ náà, wọ́n máa yàn kí gbogbo wọn kọ́ jèrè ọmọ wọn.
Mi ni Olúwatóyìn, ọmọ bàbá. Ó dùn mí, ó dùn mí. Egbò àdáàjì náà tí wọ́n lè gbàgbé láéláé. Torí bàbá mi, ọmọ mi gan ló pè mí lórí fóònù. Bàbá mi dà gan.
Ẹ sọ sókè.
Bàbá mi dà gan. Bàbá mi kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ gan. Wọ́n kọ́ wa ká ṣe dáadáa torí pé èèyàn láṣọ wọn. Bàbá mi kó èèyàn mọ́ra, wọn ò kanra. Bàbá tó dáa ni. Bàbá tó máa ń fọmọ support ni, tó dẹ̀ máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ọjọ́ ayé mi, àdúrà ni bàbá mi máa fi ṣe. Very close to this place lèmi ń gbé. Always wọ́n máa máa pè ní àdúrà ni. Tí n bá tètè wá, wọ́n á ní àṣé mo ṣe é ní alẹ́ ṣẹ̀ mi bàbá mi. Àdúrà náà ló dẹ̀ máa ṣe. Ọlọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo àwọn ìyá Rainbow, mo kí wọn, wọ́n ṣe ojú, wọ́n ṣe ẹ̀yìn. Ọlọ́run á dúró ti ìyá Rainbow. Folúkẹ́ Dáramọ́lá, Kúnlé Afọ́d, everybody wọn lọ ṣe. Wọ́n ṣe ọmọ náà dàgbà, wọ́n á dògbò, wọn ní tọrọ jẹ. Gbogbo àwa tí bàbá fi sáyé náà, àwa náà ká dàgbà ká dògbò. Irú òkú tí inú wa dùn pé bàbá wa ó ṣe dáadáa. A dẹ̀ dúpẹ́ pé gbogbo ẹ̀yin tá ẹ wá síbi òkú bàbá mi, láyọ̀ lẹ máa délé yín. Ẹ ní bálé délé bòkú ọmọ bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé àdúpẹ́.
Orúkọ ilẹ̀ kan sí.
Ẹ ká tó máa lọ, ẹ ní bàbá yín gangan gangan ni Charles Olúmọ. Ṣé ẹ lè rántí nǹkan tí bàbá gan ṣe tó jẹ́ pé ó dùn yín gan tó yẹ lè gbàgbé?
Bàbá mi, bàbá mi, ah, nǹkan tí mo lè sọ pé bàbá mi ṣe tó dùn mí, kì í ṣẹ̀ṣẹ̀ tó ní kí n fẹ́ sọ fún bàbá mi pé mo sick. Ah, tí n bá sọ, wàláhì, á máa wá gbogbo èèyàn tó máa gbé dọ́dọ̀ mi. Wọ́n máa sáré, mi dẹ̀ fẹ́. Mi fẹ́ pé tó bá ti gbọ́, ẹ mọ̀ àgbàlagbà, ẹ mọ̀ ọkùnrin tó ń ṣe ojú obìnrin mi lọ. Bàbá dáadáa.
Ìgbà tẹ́ wá gbọ́ pé ẹ ṣe mọ̀ wọ́n ní arúgbó èèyàn, èèyàn kò ní fẹ́ kó lọ. Ìgbà tẹ́ gbọ́, kí báwo ló ṣe rí lára yín pé ah, bàbá mi kú?
Ó dùn mí, ó dùn mí pé bàbá mi kú o. Ó tún sì máa máa dùn mí, máa máa dùn mí. Kò sí bí mo ṣe lè ṣe pé kò sẹ́ni tó lè dàbí bàbá mi. Bàbá mi dà everybody. Bàbá tó bímọ tó pọ̀ ní everybody tó lè sọ̀rọ̀ bàbá mi ládùúgbò. Bàbá mi dà bá dúpẹ́ pàwọ́ lágbẹ̀yẹ tí ò ń ṣe pọ́n rò fún wa bàbá. Mo ibi tí inú mi dùn sí wọn dé, last born mi Salam ló jẹ́ bàbá dáadáa. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ma.
Orúkọ mi ni Sanyaolu Adéọlá Abíọ́dún, ọmọ bàbá Charles Olúmọ, aka Àgbákò. Èmi ni second to the last born bàbá Charles. So I'm a graduate and I've been a graduate for over like 15 years now tí mo ti ṣetán institution. I'm a fashion designer, so I stay in Ibadan. And my father is a good person, a wonderful person and a prayerful person. We've been together from my primary school la jọ gbé. Èmi àti wọn nìkan la jọ ń gbé nígbà yẹn láti primary school mi títí tí mo fi wọ secondary school, tí mo fi wọ institution. Reason being that pé èmi ni mo súnmọ́ wọn jù nígbà yẹn. Tí mi ò bá rí wọn, mo máa ń ṣàìsàn. So dókítà, family doctor wa ní láti decide pé kájọ lọ máa jọ gbé papọ̀. Tó bá ti ń lọ location, kájọ lọ máa lọ. Even then, gbogbo ìgbà tó fi wá sí Sango, tó fi ń gbé ní Sango, àjọ ń gbé ni. Tó máa ń lọ location, àwọn school mi ti mọ̀ mí. Tí wọ́n bá ti wá, wọ́n máa wá gbé mi.
A jọ ń lọ location ni. Tá a bá ń lọ sẹ́nitọ̀, wọ́n fẹ́ lọ Kotonu ni, wọ́n fẹ́ lọ Ghana ni, wọ́n fẹ́ lọ sí kí ló ń pè é, Togo, a jọ máa ń lọ ni títí títí kó tó di pé mi gba ilé ẹ̀kọ́ gíga lọ. Mo sì wà níbí báyìí ní oṣù tó kọjá láti Ìbàdàn tí mo wá yẹ̀ wọ́n wò. Èmi àti wọ́n dẹ̀ sì jọ sọ̀rọ̀ ní ìjẹta tí wọ́n ní àlàáfíà ni àwọn wà, torí gbogbo ìgbà ni mo máa ń pè wọ́n. Ó kàn wá ṣe mí láàánú ni pé tẹ́lẹ̀ pé tí n bá pè wọ́n, tí n bá bá wọn sọ̀rọ̀, wọ́n á ní, "À, ìyá mi, custard mi ti tán o, mi ò rí custard mọ́, mi ò ní Indomie mọ́." Máa ní, "Ẹ̀yin ò tiẹ̀ mọ ojú oúnjẹ àwọn ọmọ kéékèèké lọ ni." Wọ́n á ní, "À, nǹkan tí àwọn ṣáà like nìyẹn." So tí n bá ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, mo ṣe máa ń bá wọn gbé wá nìyẹn. Ó wá dùn mí pé láàárọ̀ nígbà tí wọ́n pè mí pé bàbá mi ṣaláìsí, ìyẹn Charles Olúmọ, mo ṣáà bẹ̀rẹ̀ sí ní fò pé mo tiẹ̀ ti kọ́kọ́ sunkún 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 nínú ilé. Àwọn tó àjọ wà nílé wá ní wọ́n ń ṣe ẹni ọmọ kékeré pé kò yẹ kí n sunkún mọ́. Mo ṣáà ní kò sí bí ó ṣe ní dùn yàn pé ẹni tèmi àti ẹjọ́ máa ń gist ni. Tí n bá pè wọ́n báyìí, a lè sọ̀rọ̀ 10 minutes lórí fóònù, a máa ṣáà máa sọ̀rọ̀ àti ní tó ti ṣẹlẹ̀ kọjá àti nǹkan tí ò ṣẹlẹ̀, a ṣáà máa máa sọ gbogbo ẹ̀, ṣe rí lágbájá, ṣe gbúròó lágbájá, a ṣáà máa sọ. So, but to the glory of God, we thank God that wọ́n live ìgbé ayé wọn ní ìgbé ayé tí ó ní ìtumọ̀, tí ó làmìlaka, tí àwọn èèyàn sì ń rí gẹ́gẹ́ bí òṣèré, àgbà òṣèré tí ó sì dàgbà jù kó tó di pé wọ́n filẹ̀ ṣaṣọ bora ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí ó wá wípé wọ́n pé a rí èèyàn tí ò ń ṣe òkú ọ̀fọ̀, tí ò ń ṣe pé òkú tán máa wò pé bàbá yẹn kò wúlò, kò ń ṣèyàn gidi, ẹ fi sílẹ̀ pẹ̀lú ìwà ẹ̀. Àwọn èèyàn wọ́n wá, wọ́n ṣùgbò wá. And he is a kind of person tó jẹ́ pé kódà ọmọ tó bá bí nínú ara ẹ̀, ẹ lè mọ̀ bóyá òun ló bí ọmọ ìyàbọ̀ òun kọ́. Ó kó gbogbo èèyàn mọ́ra, àtọmọdé, àtàgbà, àtàrúgbó, àtọkùnrin, àtobìnrin, gbogbo wọn ló kó mọ́ra. Kódà ní tí n bá wà nílé ẹ̀kọ́ gan, àfàwọn tó bá ti mọ̀ mí láti ilé nìkan ló máa mọ̀ pé lágbájá ni mí, kò sí anybody tó mọ irú èèyàn tí mo jẹ́. Á ní ìwọ ṣáà máa ń live life ẹ bí ẹni pé òun ṣe èèyàn gidi. Mo ní kò sí nǹkan tó kàn mí. Ní ìgbàgbọ́ bàbá ò gbọ́mọ là, owó bàbá ò lè la ọmọ, bẹ́ẹ̀ ni orúkọ bàbá ò lè la ọmọ ńgbà míì. Ṣùgbọ́n tí àwa gangan bá lo ilé ayé wa dáadáa, ó máa jẹ́ kí orúkọ yẹn kí ó gbà wá níbi tí ó bá yẹ ká ti gbà. So he's a good father, a prayer father, a prayerful one, and I thank God for his life. So thank you so much.
So kẹ́ tó máa lọ mà, ẹ sọ nǹkan kan nísìnyí pé ẹ̀yin àti bàbá ẹ jọ máa ń gist dáadáa.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
And ẹ sì sọ̀rọ̀ lánàá.
Ìjẹta.
Níjẹta.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n wá pè yín lénìí pé bàbá ṣaláìsí, báwo ló ṣe rí lára yín?
Mo ní irọ́ náà ń pa. Bó tiẹ̀ ṣe kọ́kọ́ pè mí, mo kọ́kọ́ ṣubú lórí àga tí mo wà, mo bẹ̀rẹ̀ sí ní ké. Mo ń ké tẹ́ pé gbogbo àwọn ará ilé mi ló wá bẹ̀rẹ̀ sí ní wò pé kí ló ṣe mí? Àmọ́ ní kò sí nǹkan kan pé mo wà okay. Mo ṣẹ̀ wá pè padà pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀, pé kí ni nǹkan tẹ́ ló ṣẹlẹ̀. Wọ́n ṣe wá ṣàlàyé fún mi pé wọ́n ń fọnú fún wọn lọ́wọ́ ni wọ́n dẹ̀ dákẹ́. Mo ní ẹ̀ ń fọnú bí báwo ṣe wá di pé wọ́n dákẹ́. A sọ̀rọ̀ níjẹta, wọ́n dẹ̀ lálàáfíà pé kódà ara wọn ti le koko tí mo sọ fún pé mò ń bọ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí, pé mo máa wá wò wọ́n ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi, ó dẹ̀ jẹ́ ohun ìbànújẹ́ fún mi. Lóòótọ́ àwọn èèyàn sọ pé kò ń ṣe òkú ọ̀fọ̀, ṣùgbọ́n kò sí bí a ṣe máa sọ, bàbá tó bíyàn ni, kò ń ṣe grandfather tèmi, bàbá ti tèmi ni. Ó lè má tètè bímọ, ṣùgbọ́n still kò ń ṣe grandfather mi, bàbá tèmi, tí mo dẹ̀ sì tún ní àbúrò lẹ́yìn tó jẹ́ pé ìyẹn náà tún ti kọjá age 30. So kò ń ṣe òkú ọ̀fọ̀, mo dẹ̀ dúpẹ́ fún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.